Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú sí wa. Àṣìṣe ráńpẹ́ kan ló yọjú ńbẹ̀ yẹn tí àwa ní ká correct. Àwòrán ilé tí a fẹ́ mú wá tẹ́lẹ̀ ọ̀tọ̀ ni. Tí Mufitiu Ìwó ni àwa lọ gbọ́wọ́lé, tó dẹ̀ jẹ́ àṣìṣe pẹ̀lú write up tí a kọ. Òun la fi ní ká padà re-edit program tí à ń ṣe lọ yẹn. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ tí ń wọlé, ẹ bá wa share, ẹ bá wa share. Àkíyèsí ẹni tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́, a fẹ́ pè. Àsìkò ti tó láti wí pé kán fi páńpẹ́ òfin ọba kí wọ́n fi gbé Mufitiu ti ìlú Ìwó, nítorí pé ó ti ń sọ, ó ti ń da gbogbo ìgbà ẹ̀ kó máa jáde síta, kó máa sọ gbangba. Òun àti Olúwo náà ló jọ máa ń sọ, òun àti ọba Ìwó náà jọ máa ń sọ gbogbo àwọn ìsọkúsọ tí ó máa ń sọ yẹn. Nísìnyí, ọwọ́ ẹni tí wọ́n ti bá orí èèyàn àti apá èèyàn kò ń ṣe ara àwọn tó ń ṣe Yorùbá Nation, lára àwọn tó ń jọ jẹ́ àfáà tó ń kọ́ níṣẹ́ ìkà wọn náà ni àwọn àfáà ìkà, lára wọn náà ni wọ́n ti bá orí èèyàn, tó ti bá apá èèyàn tó pa girlfriend ẹ̀. Kí wá ní ti Yorùbá Nation tí ọkùnrin tó pera ìlú Mufitiu Ìwó yìí, kí wá ní ti Yorùbá Nation ti jẹ́ ń bẹ̀ tó fẹ̀sùn kan Yorùbá Nation? Ṣé ẹni tó gé orí èèyàn tó ṣé ó jẹ́ gẹ́gẹ́ bí Yorùbá Nation ni? Ó wá sọ ọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ tó sọ. Ó ní òun mọ ibì kan lọ́nà ìlú wọn bí tí wọ́n ti ń pààyàn, tí wọ́n ti ń gé orí èèyàn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹnu wa kọ́ lẹ ti máa gbọ́ o. Ẹ jókòó ń fún ara ẹ̀, kó fẹnu ara ẹ̀, kó fi ṣàlàyé ara ẹ̀. Ẹ máa bá wa ká lọ.
Oríṣiríṣi àwọn èèyàn tètè sọ̀rọ̀ lórí àwọn nǹkan yìí torí ní táwọn èèyàn rí tí wọ́n fi ń sọ̀rọ̀ ó yàtọ̀ sí ní táwa rí. Ní táwọn èèyàn rí tí wọ́n fi sọ̀rọ̀ ó lè wà náà tá a rí, ṣùgbọ́n àwa máa ń rí rẹ̀, a máa ń rí jù bẹ́ẹ̀ lọ.
Alárinà.
Láti máa ń fara balẹ̀ níta bá fẹ́ sọ̀rọ̀ ká sọ̀rọ̀ bó ṣe yẹ kọ́rọ̀ ò jẹ́. Tábùkà bá ṣe pé ẹlòmíì èrò tó mú sọ̀rọ̀ àtàrà tó ta lásán wà ní sàǹfààní. Àkọ́kọ́ ọ̀rọ̀ lórí Abdulrahman nílùú Ìlọrin tọ́pa Hafsọ̀kọ ni. Ẹ̀yin ẹlẹ́bọ, ẹ̀yin oní Yorùbá Nation, ìwọ ẹlẹ́ta.
Ṣé ẹ ti gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀? Ṣé ẹ ti gbọ́ ọ̀kan tó sọ? Ó ní àwọn ẹlẹ́bọ, àwọn olé Yorùbá Nation. Ẹ ṣáà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. A gbọ́dọ̀ pe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sí àkíyèsí ńsìn kí wọ́n fi páńpẹ́ ọba kí wọ́n fi gbé, àbí òun ní, àbí Mufitiu ní Chief of Army Staff Nàìjíríà tó fi kọjá ẹni tí ó yẹ kán fi páńpẹ́ òfin gbé, nítorí pé olóyè lẹ fẹ́ máa declare wanted. Àwọn gangan tó ń da ìlú, tó ń pààyàn nìwọ̀nyí, ẹ gbé wọn o, ẹ gbé wọn. Àsìkò dẹ̀ ti tó ń sìn láti wí pé kẹ́ bá wa jáde síta, kẹ́ lọ bá wa gbé Mufitiu ti ìpínlẹ̀ Ìwó, kẹ́ bá wa fi kó bá wa kó mú àwọn agbófinró lọ síbi tó sọ wípé òun mọ̀ tí wọ́n ti ń pààyàn ní ọ̀nà ìlú wọn. Ẹ máa bá wa ká lọ.
Ìwọ ẹlẹ́tanú pastor, evangelist, Christian. Alára ti ẹ̀rí inú yín àtọ̀jẹ́ mùsùlùmí náà fẹ́ràn sẹ́nu wọ́yọ̀wọ̀yọ̀. Ẹ̀gọ́ ni o láti fi ọ̀rọ̀ Ràmọ́nì ba Ìlọrin ló kọjẹ́ àti ba àwọn àfáà ló kọjẹ́, àbí kẹ́ ẹ sọ pé fẹ́ fi ba Islam ló kọjẹ́. Orí yóò pé ní o.
Ẹ ti wá rí opportunity tẹ́ fi lè máa bú Ìlọrin, àbẹ́ ti rí opportunity tẹ́ fi lè bú àwọn àfáà, àbẹ́ ti rí opportunity tẹ́ fi lè bú Islam, àbẹ́ ti rí opportunity tẹ́ fi lè bú àwọn mùsùlùmí. Ẹ lọ sásábẹ́ ọ̀rọ̀ Ràmánì sí Ràmánì nìkan ni. Ẹ wàá jánu ń bẹ̀ mọ́. Ọ̀rọ̀ Ràmánì ó ní point mẹ́ta ká gbọ́dọ̀ kílíà lónìí. Àkọ́kọ́, ní tí Ràmánì ṣe ọ̀dá kò sí tọ́kàn lọ níbẹ̀, torí tẹ́ ẹ bá fẹ́ fi bú lọ ẹ bù bàdàn, ẹ bù wò ó, ẹ bèèrè ojú rẹ̀ wọ́n kò sí ju ọ̀dà, torí ní tí Ràmánì ṣe kò sí ju ètí ṣe. Ìkejì, kò sẹ́yìn fi bú mùsùlùmí torí tí pásítọ̀ náà ṣe tí lọ́sẹ̀ lọ́sẹ̀ yìí náà wà. Wọ́n ti mú àwọn míì náà, wọ́n ti mú pásítọ̀, wọ́n ti mú bàbá aláwo tó ṣe èyí tó burú ju ti Ràmánì lọ. Ìgbé Ràmánì, èyí tó kéré àdúgbò ọ̀rọ̀ ẹ̀ ni pé ọ̀pá Haúsá oge wẹ́lẹ́wẹ́lẹ́. Lérí ọ̀nà gbàgbọ́n bẹ̀rẹ̀ ni àwọn ọlọ́pàá ti rí àwọn ẹlẹ́bọ tí wọ́n kó òkú àìmọye èèyàn ibi 100 tí wọ́n ti dú wọn, wọ́n ti lo ẹ̀jẹ̀ wọn fẹ́ẹ́sà. Wọ́n wá ń rò àwọn tí wọ́n ń gbàdúgbò wọn wá gbé lẹ́nìkan gbé abábọ́wọ́ Ràmánì. Bẹ́ẹ̀ bá lọ́pọ̀ ọ̀ndà asáré nìkan. Ibi wọ́n ti rí ọ̀pọ̀ èèyàn tí wọ́n ti lẹ̀ jẹ wọn kó sà.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ń sìn ni pé àtẹni tó gé orí èèyàn ẹyọ kan, àtẹni tó gé orí èèyàn púpọ̀, ẹ jọ̀ọ́, àtorí ti ẹyọ kan àti ti méjì, èwo ló ti ẹ̀yẹ kan gé bẹ́ẹ̀? Ṣé kìí ṣe ẹ̀ṣẹ̀ kan náà ni àtẹni tó gé orí èèyàn púpọ̀ àtẹni tó gé orí odidi ènìyàn kan, odidi ènìyàn? Ṣé kìí ṣe ẹ̀ṣẹ̀ kan náà náà ṣẹ̀? Nígbà tí Mufitiu Ìwó tó bá jáde síta tó ń dá ẹjọ́ wípé ẹni tó gé orí ẹyọ kan yẹn ó yẹ kán sì forí jì. Ẹ máa bá wa kálọ, ẹ bá wa ṣe ètò ẹjọ́, bá wa pín sí gbogbo pílátífọ́ọ̀mù yín káwọn èèyàn jọ ìwọ kan darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ tó yẹ ká pe àkíyèsí burúkú, ká pe àkíyèsí sí ni, nítorí pé ìṣẹ̀lẹ̀ burúkú tó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ẹ̀ ó ti kọjá ohun tí a nírò. Kọ́ máa gé orí èèyàn, kọ́ máa fi ṣòwò, kọ́ máa gé ẹsẹ̀ èèyàn, gé itan èèyàn. Ẹ bá wa ṣe ètò yìí, ẹ ṣé gan ni. Ọwọ́ tẹ fi ń ṣe ẹ̀ ní fi gbọ́mọ sí o.
Kí ló wá fẹ́ sọ ní Yorùbá Nation? Ìlú Ìbàdàn ń pọn lérè. Kí ló fẹ́ sọ bàbá ẹlẹ́bọ? Ìdí ẹ ti rí pásítọ̀, ó ti pa ọmọ, ó ti kú. Kò sẹ́ni tí wọ́n yìí rí. Bí a bá ní wọ́n láwọn àbá, wọn láwọn pásítọ̀ náà. Bẹ́ẹ̀ bá ní wọ́n láwọn àbá, wọ́n rí àwọn babaláwo náà. Ṣùgbọ́n ta lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú ìtàn ọmọ káàró òjìrì? Ẹ̀yin ẹlẹ́bọ̀ lọ́kọ́ bẹ̀rẹ̀. Irú àbáyà tí ẹbọ làwa dé wá bá, làwa pèpè sí pé ẹ mọ̀ sẹ́bọ má pààyàn tó kílíà lórí àlámọ̀ ní Ìsìlámù. Àwọn tá a wá rí pé àwọn làwọn tí bá ń tẹ̀lé lánàá ànábì, àwọn tó dáhùn nù. Ẹni wọ́n bá dáhùn ìpèpè Ìsìlámù tó dáhùn rẹ̀ tó fi tọkàntọkàn tí ó ṣàbòsí, àìmọ̀kan ọ̀dà láàmú, ó gba díẹ̀ ó wá ṣaláìmọ̀, ó jẹ́ aláìmọ̀kan níbi tọ́pọ̀. Àwọn kan bẹ àìmọ̀kan ní lọ́jọ́ wọn máa ṣẹbọ, àwọn kan bẹ bó tiẹ̀ ṣe dáàtí màgán. Bẹ́ẹ̀ bá ń sọ fún wa pé tọ́lọ̀ ń wí táwọn ní ìwé ìfún rárá, ìta àbá lọ́dọ̀ àwọn bàbá àwọn làwọn sí kiri làwọn ń ṣe. Kódà gbogbo àwọn bàbá wọn àmì yẹn ń pè wọ́n sí. Mùsùlùmí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lẹ́sà rẹ̀ náà lẹ́ni tí bá ń tẹ̀lé tọ́lọ̀ ń bá wí àti tí ànábì bá sọ àbóṣe. Ọ̀rọ̀ wọn ká ọwọ́ orí wọn àbábáyàn ó lọ orí èèyàn ẹ̀ ló bá láàrin alùpùpù rẹ̀. Ẹ̀jẹ̀ gbọ́dọ̀ jẹ́rìí sí. Tẹ́ ẹ bá rí alùpùpù náà tọ́dárú ẹ̀ wò, ẹ tètè mọ̀ ní ó ti kúrò láàrin wa.
Yóò ti sọ̀rọ̀ tẹ́sí mọ̀ pé kì í sara wa. Alẹ́ ẹ̀ lè bá a lọ́dọ̀ àwọn tẹ́ ẹlẹ́mú bẹ́ẹ̀ fi súnà kú. Ó gángan làwa ń bú lórí. Ẹ̀yin wo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ẹ̀ tí gbà pé ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ, táwọn ẹbí bá sọ lẹ̀sìn kì í sọ̀rọ̀ àfà. Àfi tá àfà bá sọ tọ́lọ́ ń wí, àbá àfà sọ tánà bí wí, làfà tó rọrọ̀ sọ, àfà ọ̀lọ́rọ̀ kankan. Ṣé Ádámà lórí, ṣé Abdulbaki, bàbá wa Kamaluddin Al-Adabi, wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run ni, wọ́n ń sọ̀rọ̀ ànábì ni, wọ́n lọ́rọ̀ Islam. Kankan náà àfà wa wọ́n à ní ọ̀rọ̀ kankan àfẹ́ tẹ̀lé Islam. Tawqifiyya ni ọ̀rọ̀ wọn àlè tẹ̀lé. Nítorí náà fi dá àfà wa ni pé wọ́n ń rán wa létí ìdáàmà nínú ọ̀rọ̀ Ọlọ́run ń kọ́ wa. Wọ́n sì ń sọ̀rọ̀ ànábì tí wọ́n bá sọ̀rọ̀ tara ọ̀rọ̀ wọn ní ìlú Islam. Ṣùgbọ́n nígbà tí wọ́n lẹ́yìn nígbà bẹ́ẹ̀ tí sẹ́yìn ní bá wí ẹ̀ ní ìdílé àti bèrè ìdílé Kùránì wí. Kí ni àdìsí ànábì wí? Ẹlẹ́ẹ̀sẹ̀ ẹ̀fẹ̀ ẹ̀kọ́ kan kọ́dà ẹ̀ lómi inú oyé. Kìí ṣe wípé kò lẹ́ni tí ó kọ ní súnà, tí ó kọ ní kìtàbà ti súnà, ọ̀fẹ́ gbọ́ súnà gan ni. Inú oyé mi máa pààyàn. Kò pọ́sibù kẹ́nì kankan ti kọ́ kó ti dúró gbẹ pé tí ń bá rí tó mẹ́rin ìwà náà rọ Ọlọ́run ànábì náà ní Islam tèmi. Èyí ṣe sóòrù, èyí ṣe torí pé mùdírù sọ pé, èyí ṣe torí pé sẹ́wù sọ pé, èyí ṣe torí pé bàbá mi sọ pé, lóò bàbá mi bá sọ pé, sẹ́wù sọ pé, mùdírù sọ pé, ṣé lọ sọ, ṣé Kùránì lọ sọ, àbáraẹni lọ sọ, tó bá ti wá sọ ní ọ̀rọ̀ ara rẹ̀ lọ sọ. Àwa la ní school of thought yẹn, àwọn tí wọ́n ń pè ní alùsùnà, ẹ̀ lè ká orí èèyàn má wà lọ láyé àti láyé ẹjú rẹ̀ tẹ̀ báyìí. Ẹ̀yin mùsùlùmí táwọn ẹbí tí wọ́n sọ pé tọ́bátò pé ayé àlìkìyàmà kò tó dé, àwọn tó pọ̀ ní mùsùlùmí wọ́n jọ àwọn ẹlẹ́bọ̀. Wà láyé àdìsí ànábì, àdìsí tó ní àlàáfíà. Lan taquma as-sa'a, ànábì ní àlìkìyàmà òní tó àtàtàlẹ̀ àkùkọ̀ bá tí àwọn tó pọ̀, kódà ìlú gbẹ́, àwọn tó pọ̀ ní ọmọ lẹ́yìn mi, tálẹ̀ àkùbìrì mùsùlùmí tó fi jọ́ àwọn ẹlẹ́bọ̀, wọ́n jọ máa ṣẹbọ. Ó dẹ̀ tó sọ àdéṣì kan, ó dàrí kí á mọ̀ ní tó tí àwọn kánà mùsùlùmí tó fi máa kọ́ sí àkírísẹ́ àgùwà náàlì bí náàlì. Ó ní bó ti fọ́ wọn, ṣé ẹ mọ okùn tí ń bẹ lórí bàtà, tẹ bá ti tẹsẹ̀ bọ̀ báyìí, tẹ bá ti gbé okùn báyìí, bàtà náà ó sì kéde bá ṣe tó ń tẹ̀léra.
Fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀. Ìdí tí a fi ń play ọ̀rọ̀ yìí ni wípé Mufti Ìwó ó fi ẹ̀sùn kan àwa tí à ń ṣe Yorùbá Nation. Ó ní àwa ni ẹlẹ́bọ, wípé àwa là ń gé orí èèyàn, wípé àwa gangan gangan lẹlẹ́bọ. Ẹni tó ń ká orí èèyàn mọ́ lọ́wọ́, báwo ló ṣe jẹ́ Yorùbá Nation? À ń fẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kán bá wa fi páńpẹ́ òfin gbé, kán dẹ̀ ní kó ṣàlàyé àti ibi tó sọ wípé òun mọ̀ tó ti ń gé orí èèyàn, tó ti ń pààyàn lọ́nà ìlú òun, ó lóun mọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó tún ń dìfẹ́ǹdì wípé ṣèbí orí ẹni ẹyọ kan péré ni ẹni tìlú òun sì lò, ibi tó ti rí orí tó pọ̀ ńkọ́. So ó nídìí àti jẹ́jọ́. Mufti Ìwó ó nídìí àti jẹ́jọ́ ní koríta tí a dé yìí, nítorí pé ó ti pẹ́ tó ti ń mu jẹ. Tí gómìnà Adémọ́lá Adélékè tí ò bá ti gbé ìgbésẹ̀, a jẹ́ pé òun gan nẹ́bọ, ó ti ní kankan sábẹ́ kọ̀kọ̀ tí Mufti Ìwó tí ó ń bá ṣe, nítorí pé èlé kọ́ ni Mufti ti ń sọ. Ó ti tó àsìkò láti pé kí Adémọ́lá Adélékè ó pàṣẹ fún àjọ DSS kó lọ fi páńpẹ́ òfin kó fi gbé. Àìṣe bẹ́ẹ̀, Adémọ́lá Adélékè fúnra ẹ̀ òun gan máa nẹ́jọ́ jẹ́. Bẹ́ẹ̀ ni mo wí. Ẹ já tẹ̀síwájú.
Wọ́n tó ń tẹ̀léra wọn yẹ, ó bẹ̀rẹ̀ ní ó sì máa tẹ̀lé wọn. Tí wọ́n bá ń na omi òkè ló ń gbé na òkè rẹ̀ ló ń náwó, náà bá sì sóòrùn rẹ̀ ló sì sóòrùn sí ẹ̀dá wọn ti fẹ́. Gbogbo àwọn sára ń ṣe àwọn ẹ̀rọ pé bùkátà yín wá, àwọn kiri rẹ̀ yìí jọ. Àwọn àbá àti ẹ̀ka ẹ̀ pè láàfáà ni ò tí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́, àwọn ẹlẹ́bọ làwọn jọ. Ẹ wá gbọ́ ẹ̀yin ẹlẹ́bọ, ẹ̀yin lẹ́bẹ̀rẹ̀ rẹ̀ ọ̀dọ̀ orí wọn lọ.
Ọ̀dọ̀ yín ni wọ́n lọ iṣẹ́ yín ni ẹ̀yin lẹ̀ máa pààrọ̀ sí lóòsà, ẹ̀yin lẹ̀ máa lo ẹ̀jẹ̀. Gbogbo tí àmàlù ìsìnkú sínú kéwú.
Ó ní àwa ẹlẹ́bọ tí à ń ṣe Yorùbá Nation, ó láwa la máa ń pààyàn fún òòṣà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Mufti Ìwó, ó gbọ́dọ̀ jáde síta láti pé kán fi pápẹ́ òfin gbé kó sọ ẹlẹ́bọ tí òun ti mọ̀ tó dìídì pààyàn tó pa sídìí òòṣà, ẹni tó dẹ̀ pa òun, ó gbọ́dọ̀ proof ẹ̀. Àìṣe bẹ́ẹ̀, ẹ̀ gangan ní kankan lábẹ́ kankan tẹ́ ń ṣe pẹ̀lú Mufti Ìwó tí ẹ̀ bá ti fi pápẹ́ òfin gbélé ìkórìtà tí a dé yìí, nítorí pé àwọn ọ̀pọ̀ èrò ń sọnù nínú ìlú ilẹ̀ everyday tí a ní padà rí wọn mọ́. Ọ̀pọ̀ èrò ń sọnù tí a mọ bí wọ́n ṣe rìn mọ́. A dẹ̀ sọ pé a níjọba, ẹ gbọ́dọ̀ dá sí ní àsìkò yìí. Àìṣe bẹ́ẹ̀, a máa dílé lórí àní ẹ ti fi ń wá agbára 2027 yín. Bẹ́ẹ̀ ni ẹ bá wa tẹ̀síwájú.
Sínú kéwú. Wàláì kò sínú kéwú, wàláì kò sínú kéwú, wàláì kò sínú kéwú. Kẹ́ bá gbé mọ́ kéwú yóò sọ pé orí rẹ ti dàrú, òpònú, òní mọ̀, òní bá nù kéwú fún ìka tó ti lè bá, òní bá nù Kùránì tó bá bá kọ́ sọ, òní bá nù àdìsí ànábì tó bá bá kọ́ sọ, òní bá nù ọ̀rọ̀ sàbí ẹ̀yọ kan báyìí láwọn tó tí wọ́n kẹ́kọ̀ọ́ yẹn lójú ayé ànábì náà kò lè bá. Ibi tó ti lè máa bá ọ̀dọ̀ yín náà ní ọ̀dọ̀ yín ẹran ògún, ẹ̀yin náà mọ ẹran ògún, ẹ mọ ẹran òòṣà, ẹ máa rẹ òòṣà, ẹ máa tọ́ka sí ilé yín láìpẹ́ yìí. Àti pásítọ̀ tí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́ kò sí inú báyìí lórí tó lórí báyìí bí báyìí ṣe sọ̀kúsọ̀kúsọ tó.
Low battery, please charge.
Bẹ́ẹ̀ rí yìí, àwọn tí wọ́n fà pàpàpàpà, àwọn tó ka kíláàsì tí.
Low battery, please.
Ọmọ tó ti dé ní. Gbogbo ìgbà bá ti rí ẹ̀yẹ̀ tó ń gúdù láti tí ò dé tí ò gúdù. Ẹ̀yin ẹlẹ́kọ̀ọ́, ẹ̀yin náà ní gọ́ọ̀mẹ̀ntì mọ̀, gọ́ọ̀mẹ̀ntì ń ṣe ara rẹ̀ lọ́wọ́, ó ń ta ara rẹ̀ lọ́wọ́. Ẹ lọ kírètì ìgbìmọ̀ kan tó máa fáìtì àdánwò yìí, láì jẹ́ bẹ́ẹ̀ ẹ̀yin àwọn èèyàn máa ṣòfò lọ́dún. Bó sì ṣe ń pọ̀ sí Nàìjíríà lògùn olóró pọ̀ sí ní ń wéèsì ẹ̀mí ẹ̀mí àwọn èèyàn. Àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n á ju ara wọn fún ọ̀rọ̀ náà, wọ́n á ju ara wọn fún ọ̀rọ̀ ànábì. Tí ẹ bá rí Christian gidi tó ń lo ẹni tí ń bẹ lọ́dọ̀ wọn, táwa sọ pé kí wọ́n lẹ Islam mọ́ ló fi lè pé náà fi lè jẹ́ ẹni tó mọ̀nà. Àmọ́ bá ọ̀bá wa lẹ Islam mọ́ tí Christian tó kó wọn ò gba Islam, ẹni ìdójú ìjìnà tó jẹ́ òrìjìnà gangan tí bá ń lò ó, ẹ̀ lè ká owó èèyàn mọ́ lọ́dọ̀. Tó bá fẹ́ wá rí lẹ́yìn kó náà lo iye náà pààyàn, bóyá àfáà ni, bóyá pásítọ̀ ni, wọ́n ti yà lọ sílé ẹ̀kọ́ àwọn ẹlẹ́bọ nù. Wọ́n ti yà lọ sílé ẹ̀kọ́ wọn nù. Ọ̀sẹ̀ ẹ̀ka tó jẹ máa ń nù wá láàrin kejì. Ẹlẹ́bọ ló ní ìpànìyàn. Kò sáyà tó lè kà sí bàbá tó lè yẹ̀ tán báyìí àyà kan lè kákà sí ní ó fi ṣe é ṣiṣẹ́, àmọ́ ọkọ̀ rẹ̀ wà.
Ṣé ń gbọ́?
Kò sáyà tó lè lò, kò sí náírà tó lè yàn, kò sáyà nígbà tó lè kà. Gbogbo tó lè béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run ojú pé ní anáfíà tọwọ́ tọwọ́ sọ́nà má ṣẹ̀ bọ́ sọ́tà yín ẹ̀yìn àbójálàbí. Wọ́n ti pa ìlú kọjẹ́ bí ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ jẹ́ kí n sọ lórí ọ̀fun yín. Àwa mú àwọn tí wọ́n máa lu ẹ̀yà ara èèyàn rí orí nígbà tí mo ti sọ yìí. Àwọn security mú wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ní bẹ́ẹ̀ ọlọ́pàá, a sì fún àwọn ọlọ́pàá lọ. Wọn á kún alátòṣogbo orí nígbà tí mo ti sọ yìí. Kéèsì ni kódà wọn bẹ ẹnu wọn ti ń bẹ lẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí ẹ̀ máa ń dára ń bẹ̀, a rí Christian bẹ, a rí Muslim bẹ, àfa àṣìlè Christian, àṣì ẹlẹ́bọ̀ gangan tó pé wọ́n mọ̀ sí babaláwo lérí ọ̀nà bí wọ́n jẹ́ dákọ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni. Kí lè mọ̀ sí yẹn túmọ̀ sí? Kò sí ìlú náà tí ó sì. Ìkejì, ẹgbẹ́ ni wọ́n mara wọn. Wọ́n èjúwe ara wọn, wọ́n ìfara wọn hàn, wọ́n ìfẹ́ operate in the public, wọ́n ń bẹ̀. Èèyàn bíi mélòó kan náà la mú tọ́lọ̀ mú tọ́lọ̀ bí orí ìyá arúgbó Tó ẹsẹ̀ sin ìyóòyà níṣẹ́ ní ń rùn. Àwọn amúlòrò láwọn ọdẹ tàwọn. Àwọn èyí gba báyìí kò sí lọ́dọ̀ ṣe. Wọ́n bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀. Àwọn làwa ń trace. Àgbẹ̀ lẹ́nu kankan lọ́wọ́ o. Kí wọ́n má bàa fura. Àwa amúyàn kan, ojú ìkejì, ojú ìkẹta, ojú ìkẹrin, tá tó fi ju èèyàn mẹ́jọ. Kódà tó ló pọ̀ àwọn mẹ́jọ láyé. Àbá kan bẹ́ẹ̀ mẹ́jọ sábà kiri sí mi. Màmá ti wá padà mú o. Àwọn òsì lẹ́wọ̀n àlè ṣe kọjá tófin tọ́yọ̀ ń dá wa lọ. Èèyàn ọlọ́pàá àwọn rèé o. Àná wa ṣe investigation, wọ́n dẹ̀ jẹ́wọ́ fún wa. Orí tó gé náà rèé o, orí rèé. Òṣèlú tí ó sì ọbẹ̀ bá dà òṣèlú tí ó sì sẹ́nu ní sọ ẹ má bàa lù kẹ̀kẹ́. Tìlọrin lọ́wọ́ ńlọrin, tìlọrin lọ́wọ́ ńlọrin, wọ́n wà lẹ́yìn yíbo, wọ́n wà lẹ́ Haúsá. Àwọn tí wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn fún tí wọ́n ò gbà. Àwọn kan bẹ̀sìn Islam, wọ́n ní mùsùlùmí làwọn ń pera wọn láàfà, wọn ò sì gbà á. Wọn ò kẹ́kọ̀ọ́ rẹ̀, wọn ò sì ṣe bá àti kọ́. Àwọn táwọn ń kọ́ táwọn ń ṣe ìgbà tó dáa pé wàá lè sọ pé àdébí sọ pé tábà sọ fún wa máa mú wa lọ́tàá. Ààrẹ tí ì ṣe Islam. Àwọn ìdá ẹ̀sìn ìgbà tó bá máa wọ́n dáadáa. Gbogbo ìyá àpò jálàbí. Kẹ́ ẹ̀ bá tún bá kẹ́ ẹ̀ bá fi kú láyé ẹ̀ ní wà lùdẹ́ náà. Ní jálàbí, wọ́n bá ti mú séèkù lọ́wọ́. À ń lórí eku, à ń lórí ẹyẹ, à ń lo bá aláwo. Wọ́n bá ti mú lọ́yẹ̀ bẹ̀rù Ọlọ́run. Bọ́ ọ bá kírun jù bẹ́ẹ̀ lọ, ẹbọ lásán bọ́ ọ bá ti ṣe, òun ti bàjẹ́. Bọ́ ọ bá rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo ní oṣù ẹbọ bàjẹ́ kí ló tí ọkàn yín balẹ̀ lóde ẹbọ. Ẹ̀dọ́dún ti wá, ẹ ń ba Ìsìláàmù jẹ́, báwo yẹn ọmọ wọ́n rò.
Ṣe rí ibi tí Mufutu sọ̀rọ̀ dé yìí, ǹjẹ́ ẹ mọ̀ wípé gbogbo àwọn nǹkan tí wọ́n ń kà kalẹ̀ yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo ẹ̀ ní àwọn pípù yìí ń lò tó fi ń protect ara wọn, tó dẹ̀ fi ń ṣe àjò oríṣiríṣi? Ẹ mọ̀ pé gbogbo ẹ̀ ní gbogbo wọn ń lò. Wọ́n wá ṣetán, wọ́n wá máa ti àwọn kan, ẹ má ṣe gbá, ẹ má ṣàwò. Ṣé ẹni tó fi òrùka kan tó fi defend ara ẹ̀ nítorí ajínigbé, ṣé ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Elédùmarè? Báwo ló ṣe jẹ́ ẹ̀ṣẹ̀? Agbénipa, ajínigbé, gbogbo ẹ̀ ló kùlù, ó pọ̀ sí gbogbo ìlú wa. But tí èèyàn bá ti wá wá nǹkan tá fi defend ara ẹ̀, kò gbébọn o, ẹ wá máa sọ yìí pé ó ṣẹbọ, ẹni ó ń ṣẹbọ. Gbogbo ẹ̀ lẹ́yìn dẹ̀ ń lọ sọ́dọ̀ lẹ́kúlẹ́já lẹ́yìn tẹ́ pẹ̀lú ayé dàfà ìwọ̀nyí, gbogbo ẹ̀ lẹ́yìn lọ sọ́dọ̀ lẹ́kúlẹ́já tí ẹ̀ lọ ń rà. Báwo ni tí ń ṣe wá jẹ́ tẹ́ wá jókòó tẹ́ ń wàásù ìranù, ìwàásù ìranù fáwọn èèyàn, tẹ́ ń tàn àwọn èèyàn jẹ? A ní kéèyàn má ṣe ẹ̀sìn tó bá wù, àwa òun sọ̀rọ̀ ẹ̀sìn bíbà, ṣùgbọ́n tí arákùnrin ti ń le jù kó máa fi ẹ̀sùn kó máa fi kọ ọ̀rọ̀ Yorùbá Nation ní gbogbo ìgbà. Eléyìí tó tún wá sọ yìí, ó ní àwa ni ẹlẹ́bọ, àwa là ń gé orí èèyàn láwa tá à ń ṣe Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ bá wa bẹ̀rẹ̀ ètò ìmú níbi pé ẹ gbọ́ ní ìbẹ̀rẹ̀ bó ṣe sọ, gbogbo àwáwí eléyìí tó padà ń sọ yìí kò bá wa lé. Ohun tí à ń fẹ́ ni pé kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè kó lọ wádìí ọkùnrin yìí pẹ̀lú ibi tó sọ wípé òun mọ̀ tí wọ́n ti ń fi edidi ènìyàn rúbọ àti ibi tí wọ́n ti ń bẹ́ orí èèyàn sí ìdí Ògún tó mọ̀ edidi ènìyàn láì ṣajá, láì ṣe ewúrẹ́, láì ṣe ẹdìyẹ, odidi ènìyàn. Gbogbo wọn tí wọ́n ń ṣerú ẹ̀ àti oníṣẹ̀ṣe ní o, ìwọ oníṣẹ̀ṣe tó bá dẹ̀ ń ṣerú ẹ̀, mo ní bìlí pé òun ṣe ojúlówó oníṣẹ̀ṣe.
Òun ṣe ojúlówó oníṣẹ̀ṣe o, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n nínú ibi tí a ti bára wa, nígbà tí a ti wá wọnú ara wa, la rí wípé ó wá di pé kán máa lo ẹ̀jẹ̀ èèyàn, kán máa lo orí èèyàn, kán máa lo ìfun èèyàn, kán máa lo edidi apá èèyàn. Àwa bá ìṣẹ̀ṣe lọ́wọ́ grandpa tiwa, a bá ìṣẹ̀ṣe lọ́wọ́ grandma tiwa. Mi ì dẹ̀ gbọ́ kí grandma mi tàbí grandpa mi kó sọ nǹkan tó jọ mọ́ wípé ara ẹ̀yà èèyàn rí, mi ò gbọ́ rí. Tí òjò ò bá tètè rọ̀, grandma mi mọ nǹkan kan tí ó máa ṣe tá fi lọ bẹ Ọlọ́run, tí Ọlọ́run á dẹ̀ rọ̀jò, tí èyí ṣe pé wọ́n sọ fún mi because mo gbé ọ̀dọ̀ wọn dáadáa. Grandma mi lè ní kán lọ ṣu àkàrà, wọ́n máa ṣú, mi ì mọ bọ́ ṣe ń pè é, bí wọ́n ṣe ń lo èdè tán máa ń lò lé ọ̀dọ̀ tí yín. Wọ́n máa lọ prepare àkàrà yẹn. Àkàrà yẹn ni wọ́n pè ní lẹ́sìn kì í ṣàṣọ ní èdè tí àwọn èèyàn máa fi mọ̀ mọ́ínmọ́ín. Òun ni wọ́n ṣe máa ń ṣe yẹn. Tó bá ti ṣe, grandma mi máa gbé lọ sídìí omi tó wà nílùú wa, á lọ fi ṣàdúrà ńbẹ̀. Mi ò gbọ́ rí kí grandma mi sọ pé kán lọ wá orí èèyàn wá kó tó lọ ṣe àdúrà yẹn. Tí grandma mi bá dẹ̀ lọ ṣe àdúrà tí mò ń sọ yìí, cause grandma mi àti grandpa mi wọ́n jẹ́ kan lórí nínú olórí oníṣẹ̀ṣe ilé ọ̀dọ̀ wa ńgbà yẹn. Tó bá dẹ̀ ti lè lọ bẹ Ọlọ́run nídìí omi yẹn, kó tó sọ ọjọ́ 2, ọjọ́ 3, òjò á rọ̀. Kì í ṣe agbára wọn, ohun tọ́lọ́run ní kán béèrè ni. Ṣùgbọ́n bo ní lénìí sìn, àti rí tó ti ń gé orí èèyàn, àti rí tó ti ń gé ìfun èèyàn, kí ló fi ń ṣe? Ìgbà tí a ti gbé ọ̀rọ̀ ẹ̀sìn tí a ti gbé rùrù sórí náà ni gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀. Láyé ìgbà kan kò ṣẹlẹ̀ rí. Mo ti sọ lẹ́ẹ̀kan, àwa ò sọ̀rọ̀ ẹ̀sìn bí, ṣùgbọ́n kí ló fa kán máa gé orí, kán máa gé ìrù, kán máa gápá? Kí ló fà á? Láì ṣajá, ajá ló fi ń bọ̀gún. Tí wọ́n bá dẹ̀ bá nǹkan bí lè mọ́ ọwọ́ wọn ará Ìlọrin, wọ́n á máa tì í sórí Yorùbá Nation. Ẹni tí ìjọba mú, ṣé báwo ló ṣe jọ àwọn tó ń ṣe Yorùbá Nation? Kò ṣe Yorùbá Nation rí, àmọ́ rí. Pọ́lísì ẹ̀yin ń sọ wípé àwọn tó ń ṣe Yorùbá Nation ni. Tó bá ti mú yín lọ́wọ́, ẹ̀ fi sẹ́sẹ̀. Ẹ̀yin ò lè wọ́n yìí, ẹ pera ilé àfáà. Ó lè ní ọ̀pọ̀lọpọ̀ yín, kì í ṣe gbogbo yín wàá rí ojúlówó àfáà tó fòǹtọ́ ṣe, tó mọ òun tọ́. Bẹ́ẹ̀ ni a sì rí ojúlówó pásọ̀ wọn ọ̀pọ̀ ní. Gbogbo ẹnu mo fi ń sọ. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì ni wọ́n á ti ní wọ́n túbẹ̀, wọ́n bá pàtì yàn. Kí lẹ̀ pípì, kí lẹ fi àwọn nǹkan tá à ń sọ yìí, kí lẹ fi ń ṣe? Kí lẹ fi ń ṣe? Kí lẹ fi ń ṣe? Kí ló ń wá lọ́wọ́ yín? Mufutiu tí o sọ pé o mọ ọ̀nà ibì kan nílùú yín tó ti ń gé apá, tó ti ń gé orí, wàá jẹ́jọ́. Ẹ já tẹ̀síwájú, ẹ̀yin èèyàn mi.
Òbí tẹ̀ ń ṣe dáa ní. Nígbà bá bá yín lọ pé rádàrá lè gbé sí wọn wájú, yóò ní ká ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ìṣòro kan fún yín, ṣẹlá àti àmà ń lo súnà, àlàáfíà máa ń bẹ lára wa. Bí kò sí onítọ̀ tí máa ń lo súnà, wọn apá ni wọ́n máa síkì. Kankan bẹ́ẹ̀ lo súnà ànábì tọkọ wa, tá a bá máa ń ṣe é, wọn apá lá máa síkì. Àwọn bá sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àǹsáàsì àǹsáàsì rẹ̀ ni o, ẹ bá máa ṣe àṣàṣì àárọ̀. Ibẹ̀ tó wájú àwa. Tó bá jẹ méjì ẹ̀, tó bá lè máa jẹ méjì ẹ̀, èso lásán bíi dàbínú ni wọ́n máa yá dàbínú. Wọ́n ń tà á. Ebi gbọ́dọ̀ wà tó bá jẹ dàbí ájú àdáwò.
Wọ́n bá ṣàṣẹ ọkùnrin rọ̀.
Ṣé ń gbọ́? Ó mò ń tọ́ o.
Nínú ewé Yorùbá náà tí èsì.
Ó mò ń tọ́ o. Amukun mẹ́kọ̀ọ́ ẹ̀, ó mọ òun tọ́. Ṣùgbọ́n ọgbọ́n láti wí pé tẹ bá fọ́lò nǹkan tó sọ lẹ́ẹ̀rín yẹn bẹ́ẹ̀ ẹ rí i pé ọmọ ọ̀dọ̀ àgbà náà lòun náà. Ṣùgbọ́n torí èké irọ́ tí wọ́n kọ́ wọn yìí, tó ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn láti ilé kéwú, wọ́n wá máa parọ́ tàn wá kiri. Ṣe ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣe gbọ́ nǹkan tó ń sọ? Gbogbo àwọn nǹkan tó ń lò ló ń kà kalẹ̀ yẹn o. Kò ṣe sọ wípé òun kàbì kan nínú Kùránì sómi nígbà tó rí ń fọ́ òun yẹn tó ń lò. Ó ṣe wá jẹ́ pé egbò igi ló sọ wípé òun lò. Ẹ já tẹ̀síwájú.
Tí ọ̀sẹ̀ bá ọ̀kan mẹ́. Ewé Yorùbá á jẹ́ ọ̀bẹ rí. Ewé gbogbogbò tẹ̀ rí o, ẹ̀ka kùrìsì yìí sí.
Ṣé ẹ gbọ́?
Táwọn Fúlàní máa ń lò.
Ṣé ń gbọ́?
Tí wọ́n máa ń lò, ó lè ṣiṣẹ́ sílíùrù. Ewé ẹja ẹbí sínú omi ẹ̀ka kùrìsì yóò ṣe ẹ lò fún ẹni tí wọ́n bá ṣàṣẹ. Ẹ sáà máa ṣe nǹkan mi. Gbogbo tọ́nà ń bá ní kẹ́ ẹ dictate pé àwọn tí bá ń wá èṣù àbí wọ́n ti gbé fún mi àbá jẹ́ àbólóògùn tẹ́ bá dictate tó bá níkà tí ń ṣe Ọlọ́run ti ṣe ẹ̀rọ kan. Tó ti ìtẹ̀bá wa mọ̀ tí ọba ti jẹ mọ́ fọ̀ kò jẹ mọ́ lọ mú ilé kan kò sí kan tó burú bí kẹ́ lò ó. Lórí tèmi wípé ẹ lọ́mọ yìí pé n tó dáa jù tí ẹ̀ máa fi defeat wọn náà ní kẹ́nu rẹ̀ máa jà níbi àfikà kó o sì má pa òru jẹ. Ìwé ẹni bá máa ń pa òru jẹ tí máa ń sún padà kù ayé ó ṣe dáadáa. Ìṣẹ̀lẹ̀ yá nìfẹ́ ní àwùjọ bá wà yìí, àwùjọ ẹlẹ́bọ ni wọ́n ti bàjẹ́, wọ́n ti bà àwùjọ yìí jẹ́. Àwùjọ àwọn àká àwọn emèrè ti rọ́wọ́ mú àwọn ẹ̀míkẹ́mì àwọn ẹgbẹ́kẹ́gbẹ́. Ẹ wò ó, ẹ wò wọ́n ní bàbá yìí o. Ẹ kò sí ìlú tí wọ́n ti máa gbé orí òkú, kò sí ìlú tí wọ́n ti máa gbé èèyàn, kò sí ìlú náà. Ìtàṣírí ẹ̀ bá tú, ẹ bá gbé jáde pé ibo ni òsì ọ̀pẹ wọn ẹ̀sán, kò sí ìlú náà. Wọ́n àwọn kan káàkiri. Àwọn tí wọ́n ń ta páàtì fún ọ̀nà oko kan báyìí lẹ́gbẹ̀ẹ́ wá ń bí ìdí kí n sápè lóko kí n má dà kọ wọn.
Ṣé ti gbọ́? Ẹ ti gbọ́ ibi gangan tí mò ń wá kí ẹ gbọ́, ẹ̀yin ọmọ Oòduà. Ṣé ti gbọ́? Ó ní lẹ́gbẹ̀ẹ́ oko wa ń bí, lẹ́gbẹ̀ẹ́ ìlú wa ń bí, ẹ̀ nọ́nà ìlú wa. Ẹ gbọ́ ọ̀kan tó sọ lẹ́rìn yẹn, ẹ jẹ́ ń dá padà kẹ́ lè gbọ́ dáadáa. Ẹ jọ̀ọ́.
Tí wọ́n máa lò ó lè ṣiṣẹ́ sílíùrù. Ewé ẹja ẹ fi sínú omi ẹ̀ka kò ṣe yóò ṣe ẹ lò fún ẹni tí wọ́n bá ṣàṣẹ. Ẹ sáà máa ṣe nǹkan mi. Gbogbo tọ́nà ń bá ní kẹ́ ẹ dictate pé àwọn tí bá ń wá èṣù àbí wọ́n ti gbé fún mi àbá jẹ́ àbólóògùn tẹ́ bá dictate tó bá níkà tí ń ṣe Ọlọ́run ti ṣe ẹ̀rọ kan. Tó ti ìtẹ̀bá wa mọ̀ tí ọba ti jẹ mọ́ fọ̀ kò jẹ mọ́ lọ mú ilé kan kò sí kan tó burú bí kẹ́ lò ó. Lórí tèmi wípé ẹ lọ́mọ yìí pé n tó dáa jù tí ẹ̀ máa fi defeat wọn náà ní kẹ́nu rẹ̀ máa jà níbi àfikà kó o sì má pa òru jẹ. Ìwé ẹni bá máa ń pa òru jẹ tí máa ń sún padà kù ayé ó ṣe dáadáa. Ìṣẹ̀lẹ̀ yá nìfẹ́ ní àwùjọ bá wà yìí, àwùjọ ẹlẹ́bọ ni wọ́n ti bàjẹ́, wọ́n ti bà àwùjọ yìí jẹ́. Àwùjọ àwọn àká àwọn emèrè ti rọ́wọ́ mú àwọn ẹ̀míkẹ́mì àwọn ẹgbẹ́kẹ́gbẹ́. Ẹ wò ó, ẹ wò wọ́n ní bàbá yìí o. Ẹ kò sí ìlú tí wọ́n ti máa gbé orí òkú, kò sí ìlú tí wọ́n ti máa gbé èèyàn, kò sí ìlú náà. Ìtàṣírí
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ẹ̀rín yẹn, ẹ bá mi lísì sí dáadáa kẹ́ gbọ́ ọ̀kan tó sọ ń bí. Ẹ máa gbọ́ o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè, àwọn alátìlẹyìn ẹ̀, ẹ gbọ́ ẹ̀rín dáadáa, ẹ gbọ́ ohun tí Mufitiu sọ ń bẹ̀ o, ẹ gbọ́ o, kẹ́ mọ̀ pé ẹni iṣẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ lọ fi páńpẹ́ òfin gbé láti àkókò yín lọ.
ẹ̀ bá tú, ẹ bá gbé jáde pé ibo ni òsì ọ̀pẹ wọn ẹ̀sán, kò sí ìlú náà. Wọ́n àwọn kan káàkiri. Àwọn tí wọ́n ń ta páàtì fún ọ̀nà oko kan báyìí lẹ́gbẹ̀ẹ́ wá ń bí ìdí kí n sápè lóko kí n má dà kọ wọn. Àwọn ìgbé ń bà ló kọjẹ́.
Kí la èrè lóru? Àárín lóru àbá àtòwú yẹgí. Wọ́n ti tó ti fọ́n ọ̀wá ru yẹgí, ọ̀wá fi òṣùkà wáìtì òfin ló yẹ pé èyí sábà ṣẹ̀tà àwọn torí àwa máa mà sí káwà á bò ó báyìí ní sọ.
Ṣé ń gbọ́?
Ẹ máa ń pàdé wọn
Ó lóun mọ àṣírí, ó ní wọ́n máa ń pàdé wọn lóru, àwọn mọ àṣírí, àwọn ò kì í sọ ni. Ṣẹ́tìrì bó ti fẹnu ara ẹ̀ jẹ́wọ́, ẹnu ara ẹ̀ ló fi ń jẹ́wọ́ bẹ́yẹn o. Ó ní àwọn mọ̀ wọ́n, àwọn máa ń pàdé wọn lóru, pé àwọn ò kì í sọ ni. Good.
lóru, wọn náà ń gbé gbèsè là ń gbé lọ. Tí ọba tí tàbá ti bórí èèyàn bẹ́ẹ̀.
Ṣẹ̀gbọ́n, ó ní ìpèsè lọ́wọ́ ń gbé lọ. Ẹjọ́, kí ni ìpèsè, kí ni ẹbọ? Ṣe ti rí i pé amukú mẹ́kọ̀ọ́ ni bọ̀bọ́ yìí?
Akànnì ẹ padà. Èsì òfò tẹ̀ ń gbé káàkiri. Torí àwọn tí máa ń gbé ìtẹ́ ẹ̀ máa ń gbé òun náà ni máa ń gbé ilé o, àná ẹ̀ máa ń lórí. Ìyá ẹ̀fẹ́ tó kọ́ máa gbórí èèyàn, ìyẹn fi wo owó pé orí ìrì ọba burú. Tí orí ọba àdébí ádámà kan pààyàn kó o lo ẹran èèyàn yóò fi wá di ọlọ́lá níwájú tani. Ó ti kọ̀yìn sọ́nà nù, wọ́n á kọjú sísẹ̀ ìtọ́nù. Wọ́n fẹ́ lówó èṣù, ó sì ná nínú ayé èṣù. Lọ́pọ̀lọpọ̀ fún máa ń yá wèrè, wọ́n sì máa ń fún wèrè kó bá ẹlòmíì. Ẹ wo, kò sí nǹkan táwọn ẹlẹ́bọ rádaràda yìí ò ní. Àwọn ẹlẹ́bọ ló ní, àwọn wọn ń kọ́ wọn tó ní gbogbo nǹkan tẹ́lẹ̀bọ máa ń sìn, nǹkan tí ó yanu ni rọ́bẹ̀ ní, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Èmi tẹ́ rí yìí, alálàáfà lọ jẹ́wọ́ pé òun lọ bu pẹ́pẹ́ yẹn torí tèmi, ó bu pẹ́pẹ́ yẹn mọ́lẹ̀ láàyè, ó dẹ̀ tó wá jẹ́wọ́ fún mi nígbà tí sàrà kàn láà dáadáa. Ní àwọn pé èèyàn máa bu pẹ́pẹ́ yẹn torí èèyàn, mi ò sì rí ṣe ẹlẹ́yàmẹ̀yà láàrin àbá àtúntì àti ọ̀rọ̀
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ohun tí mò ń wá kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè kí wọ́n gbọ́ àti play ẹ̀ síta bẹ́yẹn. Gbogbo àwọn ẹ̀rí tí Mufitiu Ìwó tó ní òun ní, ó ti tó àsìkò láti wí pé kó fi pápẹ́ òfin gbé, kó wá claim àwọn ẹ̀rí ẹ̀ síta, kó wá sọ ibi tí Yorùbá Nation ti pààyàn rí lójú ẹ̀, tí Yorùbá Nation ti pààyàn rí, kó wá fi ẹnu ara ẹ̀ kó wá fi jẹ́wọ́. Àsìkò ti tó o láti pé kán gbé. Ó dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó fi róòpù ara ẹ̀, tó fi kó bá ara ẹ̀ fún ara ẹ̀. Ó ní òun mọ ibìkan ní ọ̀nà ìlú wọn, níbi ọ̀nà oko wọn tí wọ́n ti ń pààyàn, tí wọ́n ń gé orí èèyàn. Ìyẹn àkọ́kọ́. Ìkejì, ó ní àwọn máa ń pàdé wọn dáadáa lóru, ó lọ́wọ́n ò kì í máa ń sọ ni. So ẹ̀rí àrídájú ti wà. Ó lóun mọ àwọn tó ń ṣiṣẹ́. So kò sí àní-àní lásìkò yìí ju wípé kó bá wa fi páńpẹ́ òfin, kó bá wa fi gbé Mufitiu, kó wá sọ tẹnu ẹ̀, kó lọ sọ tẹnu ẹ̀ lájọ agbófinró DSS. Nítorí pé tó bá jẹ́ pé èèyàn tó ń jà fún òmìnira ń sìn tó ní kí àwọn Fúlàní wọn má pa àwọn èèyàn mọ́, ẹ̀ ti wakàn, ẹ̀ ti délé ẹ̀. Ṣùgbọ́n ẹni tó ń sọ̀rọ̀ ń sìn, tó ń sọ ọ̀rọ̀ tí ò bófin mu, ẹ̀ tí ì rí nǹkan kan ṣe sí títí di àkókò tí a wà yìí. Àmọ̀ràn mi fún yín ni wípé ẹ gbọ́dọ̀ gbé ẹní yìí o. Àwọn gangan tó yẹ kẹ́ máa wá kiri, Mufitiu Ìwó jẹ́ nọ́mbà 1 lára wọn. Èní kọ́ ló ti ń sọ, èní kọ́ ló ti ń sọ. Ẹ bá wa lọ gbé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kúkú lè dá. Ẹ abẹ̀yìn àròyìn, ẹ sọ́pọ̀tì Koiki Media, ẹ sọ́pọ̀tì wa kẹ́ lè máa enjoy wa ju bí.
Bí ẹ ṣe ń enjoy wa yìí, nítorí pé a ní ọ̀pọ̀lọpọ̀ program tó wà nílẹ̀ tó yẹ pé àwọn nǹkan kan sí àwọn nǹkan kan tí a nílò ní ò tí jẹ́ ká ti ṣe ju ilé. Ẹ bá wa kàn sọ́gà wa ibi tí ipa yín bá ti, tí ipa yín bá gbé láti lè fi ràn wá lọ́wọ́, láti pé kẹ́ máa rí wa wò. Ẹ bá wa fi support wọn. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni, a rọ̀ yín ni. Ẹ má dẹ̀ gbàgbé, tí ẹ bá fẹ́ kàn sí àwọn ìkànnì wa, ẹ lè lọ sí orí Koiki Media, Koiki Media Odùduwà lórí YouTube. Bẹ́ẹ̀ náà la wà ní orí X, Koiki Media Odùduwà. Tẹ́ bá fẹ́ ka àwọn ìròyìn wa lórí péjì tiwa, ẹ bá lọ sí www.koikimedia.com, ẹ máa rí wa wò mẹ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó dà pé a ní one or two challenges pẹ̀lú Instagram. Tó bá dẹ̀ jẹ́ orí WhatsApp channel wa lẹ ti fẹ́, ẹ béèrè fún link, a máa fún yín. Lẹ́ẹ̀kan sí, Koiki Media will bring the world closer to your doorstep. Èní ní ọjọ́ kẹrin oṣù kẹta ọdún ìyá 2025. A bẹ̀ yín, a rọ̀ yín ni, ẹ ràn wá lọ́wọ́, a nílò ìrànlọ́wọ́. Kẹ́ bá wa kàn sí ọ̀gá wa Mr. Ọláyẹmí Koiki. Ẹ béèrè fún account details wọn. Tó bá dẹ̀ jẹ́ pósítà náà nìyí náà fẹ́ ṣe fún wa, ẹ mọ̀ rally wà wájú wá ń sìn, a nílò owó a fi máa ṣe many things. A máa ṣe pósítà, a máa ṣe many things. Gbogbo nǹkan tí a dẹ̀ ń sọ ń sìn, owó ni. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ pé òmìnira kò ń ṣe ọ̀fẹ́ o, kò bọ́fẹ́ dé, gbogbo wa la mọ̀ yẹn. So a bẹ̀ yín, a rọ̀ yín ni, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn ìjàngbara lọ́wọ́, kì í ṣe Koiki Media nìkan. Bẹ́ẹ̀ ni, ẹ ràn ìjàngbara lọ́wọ́, a nílò owó. A bẹ̀ yín, a rọ̀ yín ni o. Lẹ́ẹ̀kan sí, Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ padà tún máa rí wa wò láìpẹ́ láì jìnnà. Àmọ̀ràn wa fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ẹ̀kan sí ni pé kó fi páńpẹ́ òfin kó bá wa fi gbé Mufitiu, kó má torí admission wọn, kó má torí admission wọn ní 2027 kó wá máa lọ máa fi ojú àánú kó lọ máa fi wo Mufitiu. Ó ti jẹ́wọ́ ara ẹ̀ ń sìn, ó ti jẹ́ ká mọ̀ wípé òun gan wà lára àwọn tó ń gé orí, tó ń gé apá, nítorí pé ohun tó fẹnu ara ẹ̀ sọ, téèyàn bá ní ọgbọ́n tó ní làákàyè, ó máa mọ̀ wípé ẹni mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.